Ẹ̀yin èèyàn wa nílé lóko, ṣẹ́ ẹ ti gbóhun tí Yínká Quadri, ọ̀kan lára àwọn òṣèré tó súnmọ́ Bàmí Táíwò Ògògó Hasan dáadáa, ṣẹ́ ẹ gbọ́n tóun náà ti sọ jáde báyìí? Yínká Quadri náà mọ̀ ti sọ̀rọ̀ báyìí, ìyẹn lórí àìsàn jẹjẹrẹ eléyìí tí ó ṣe ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ ni, ìyẹn ní Nollywood industry, ìyẹn èèyàn tiwa Taiwo Hassan. Kí wọ́n ní ohun èyí tí Yínká Quadri náà sọ síta? Kí ni tọ́wọ́ báwọn ọmọ orílẹ̀-èdè yìí sọ? Kí ni tọ́wọ́ báwọn olólùfẹ́ tiẹ̀ gangan sọ nípa àìsàn yìí? Àti wípé kí ni tọ́wọ́ báwọn gbajúgbajà òṣèré wa yòókù sọ? Sẹ́mọ̀ wípé Yínká Quadri ló tún súnmọ́ Taiwo Hassan, ìyẹn Ògògó, bíi kásán ọrùn tá a bá sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ tó súnmọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n ní movie industry. Tọ́ àwọn nǹkan tọmọkùnrin wa sọ, màá máa kà fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, tí màá sì tún máa túmọ̀ rẹ̀ síta fún wa ní èdè abínibí tiwa náà. Yínká Quadri ló bọ́ sí orí ìkànnì rẹ̀ ní Instagram, tó sì gba Instagram handle rẹ̀ mú, tó kọ àwọn ọ̀rọ̀ kan lóyìnbó ní gbọ̀nàgbọ̀nà ní èdè òyìnbó mọ̀ ni wọ́n máa kà fún yín báyìí, tí sì tún máa tú sí èdè abínibí tiwa kó lè bàjọ́ yé gbogbo wa. Lákọ̀ọ́kọ́, wípé, "Good day, our beloved and well wishers," léè tó túmọ̀ sí wípé ó ń kí gbogbo àwọn olólùfẹ́ wọn pátápátá àti gbogbo àwọn Afẹ́nifẹ́re pátápátá káàkiri gbogbo àgbálá ayé, àwọn tí wọ́n máa ń yọ́nú sí nǹkan rere tiwọn àtàwọn olólùfẹ́ wọn tòótọ́ gangan ńlọ́kọ́kọ́ kí o. Ó wípé, "We are so appreciated fún gbogbo àwọn fans around the globe who are so much concerned about the health of our colleague." Ó jẹ́ kó di mímọ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ àwọn káàkiri gbogbo àgbáyé pátápátá fún ìfẹ́ ńlá eléyìí tí wọ́n fi hàn sí ọ̀kan lára àwọn òṣèré ẹgbẹ́ àwọn yìí, tó ti súnmọ́ sí wípé tinútinú àwọn làwọn fi ń sọ wípé tó ẹ mọ̀ ṣe é lórí concern yín, lórí bẹ́ẹ̀ ṣe kó pápá tẹ kó pàpà jáde lórí ọ̀rọ̀ Taiwo Hassan Ògo. Ó tẹ̀síwájú wípé ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ ni àwọn ti gbà pẹ̀lú àwọn alágbo, àwọn tó mọ̀ nípa ewé àtegbò, àwọn aláàfáà ni àti káàkiri ilé ìjọsìn pátápátá. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wípé àwọn fi àǹfààní yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní lóòótọ́ lóòótọ́ àwọn èèyàn nífẹ̀ẹ́ àwọn ní industry, eléyìí sì jẹ́ kí inú òun túbọ̀ sì dùn sí pé tọ́ nǹkan kan ò ní sẹ̀mí gbogbo yín náà láṣẹ Èdùmàrè. Ó kí gbogbo àwọn mùtúmùwà, àwọn oní ewé ìbílẹ̀, àwọn ẹlẹ́sìn àbáláyé àtàwọn gbogbo àwọn àáfàá pátá eléyìí tán ti kọ́ àgbo jáde lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ló wípé àwọn wá ń fi àǹfààní yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wọn wípé kí wọ́n mọ́ tí ìdákẹ́ àdúrà o. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ yóò yí gbogbo yín báyìí. Ó ní ẹ mọ́ tí ìdákẹ́ àdúrà. Ó wípé àwọn ní ìgbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà, arákùnrin àwọn yìí yóò fi ẹsẹ̀ rẹ̀ rìn jáde kúrò nínú àìsàn eléyìí tí ó ti dá gúnlẹ̀ yìí níwọ̀n ìgbà díẹ̀ náà báyìí náà ló kù, léyìí tó túmọ̀ sí wípé tọ́ àwọn nǹkan tí wọ́n ti ń lò fún Ògògó Táíwò Hassan yìí, ó ti ń bá a lára mu, torí ọkọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé láìpẹ́ láì jìnnà, ó ní ẹ fọkàn balẹ̀, olólùfẹ́ yín ìyẹn Ògògó yóò fi ẹsẹ̀ ara rẹ̀ rìn kúrò nínú ìgbèkùn àìsàn yìí. Ó wá sọ eléyìí tí ó ń mú inú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn dùn báyìí wípé kí gbogbo àwọn olólùfẹ́ àwọn kí wọ́n jọ̀wọ́, kí wọ́n má ti dákẹ́ àdúrà o, kí wọ́n sì má bínú sí àwọn rárá àti rárá. Ó wí pé gbogbo àwọn tó tàtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ó ní gbogbo wọn lé ní 500 o, tí wọ́n láwọn ní solution lọ́wọ́ sí àìsàn tí ń ṣe Taiwo Hassan. Ó ní ẹ mọ̀mọ̀ bínú. Ó wí pé gbogbo ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé pátápátá àti gbogbo ẹ̀yin àáfàá, ẹ̀yin wòlíì, ó ní message táwọn gbà ó lé 500. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé.
Kìí ṣe wípé àwọn ò lè gbé Taiwo Hassan wá bá yín lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n lórí ibùsùn tó wà, ó nira, ó nira. Condition tó wà, kìí ṣẹni téèyàn lè máa gbé káàkiri báyìí. Ẹ má sì fi ṣèbínú. A mọ̀ wípé lóòótọ́ ipa yín ka, a mọ̀ pé lóòótọ́ Ọlọ́run jogún ọgbọ́n ọpọlọ àti àwọn nǹkan mèremère tẹ́ ẹ lè fi tọ́jú ọkùnrin lọ́wọ́, ó là mọ̀ pé ń bẹ lọ́wọ́ yín. Ṣùgbọ́n àsìkò bírú eléyìí tí Táíwò wà, ìyẹn Ògògó, nínú ìdùbúlẹ̀ àìsàn yìí pẹ̀lú condition rẹ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn ò tí ì lè máa gbé káàkiri. Àti wípé táwọn bá tẹ̀ ní káwọn máa gbé káàkiri gan, àwọn tó fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ wọ́n lé ní 500. Èèwọ̀ la mọ̀ gan ní pàtó, ṣùgbọ́n àwọn dúpẹ́ lọ́wọ́ àtìlẹ́yìn gbogbo yín. A mọ̀ wípé lóòótọ́ ẹ̀ ń gbìyànjú, ẹ sì ní gbogbo àwọn àṣírí lọ́wọ́, àtiwé àtegbò àti alágbo ni, àtàwọn ẹlẹ́sìn àbáláyé ni, àtàwọn àlùfáà ní, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín. Ọmọkùnrin sọ̀rọ̀ ọgbọ́n kan láàrin yìí, ó jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn wọ̀nyí wípé ẹ má fi ṣèbínú bá a bá gbé e wá sọ́dọ̀ yín o. Kì í ṣe wípé à ń gbà lérò ń gbà àbí à ń rò wípé ẹ lè ṣe. Ó ní rárá o, kì í ṣe bẹ́ẹ̀. Ó ní ẹ má fi ṣèbínú rárá àti rárá. Ó ní ládùrú message táwọn receive àti ìpè, ó ló lé ní 500, ṣùgbọ́n táwọn ń gbà ládùúà ní wípé láìpẹ́ láì jìnnà, ọmọkùnrin yìí yóò fi ẹsẹ̀ ara rẹ̀ rìn jáde nínú àìsàn yìí, torí pé níbi ìdùbúlẹ̀ àìsàn tó wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n ti bò ó ní ọsibítù eléyìí tí àwọn gbé sí ní lọ́lọ́ yìí. Ó wá jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn tí ń sáré kàtìkàtì lórí ayélujára pẹ̀lú oríṣiríṣi ìpè, àgbo, ewé ìbílẹ̀, oríṣiríṣi nǹkan. Ó láwọn dúpẹ́ lọ́wọ́ yín. Ó sì ní òun jẹ́ kó di mímọ̀ fún yín wípé ó nira láti gbé Taiwo Hassan kúrò níbi tó wà ní, àti wípé àwọn family gan mọ̀ wípé kò ní rọrùn láti máa gbé Taiwo Hassan káàkiri. Bí bẹ́ẹ̀ kọ́ ni, gbogbo yín pátápátá làwọn ọba gbé dé ọ̀dọ̀ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó wípé àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà fún ìfẹ́ ńlá eléyìí tí wọ́n fi hàn àwọn yìí, pàápàá lórí òṣèré wa yìí eléyìí Taiwo Hassan tí àìsàn dágúnlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ló wípé àwọn ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, kí ẹ sì má tí ì dákẹ́ àdúrà o. Ó fi ẹ̀bẹ̀ sí, ó ní ẹ dákun, ẹ má tí ì dákẹ́ àdúrà. Ó wí pé àwọn kò kó yẹn nìkan kan yín kéré o. Ẹ má lọ rò pé tó bóyá níṣe làwọn kó yẹn yín kéré. Àwọn ò kó iyẹn nìkan kan yín kéré. Bẹ́ẹ̀ ni a mọ agbára tí Ọlọ́run jogún fún yín, bẹ́ẹ̀ sì la sì mọ ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ tí Ọlọ́run fún gbogbo yín pátápátá. A kò yẹn nìkan yín kéré o. Pàápàá ọ̀rọ̀ tọmọkùnrin yìí sọ, ọ̀rọ̀ ọgbọ́n ni. Bẹ́ẹ̀ ló sọ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé tọ́ inú àwọn dùn bí ìpèsè ń wọlé, tí àtẹ̀jíṣẹ́ sì ń wọlé, ṣùgbọ́n àsìkò tí Táíwò wà yìí pẹ̀lú condition rẹ̀ yìí, gbogbo wa la mọ̀ stage tí cancer ọ̀hún gbé wà o. Bẹ́ẹ̀ ló fi kúnnú ọ̀rọ̀ rẹ̀ wípé láìpẹ́ láì jìnnà, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo wa pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Taiwo Hassan, ó ní Taiwo Hassan lágbára Elédùà yóò bá gbogbo wa sọ̀rọ̀ pátápátá lórí ayélujára, kínú gbogbo wa náà sì dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ̀. Tọ́ èyí jẹ́ ọ̀rọ̀ tí ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, ìyẹn Yínká Quadri, eléyìí tó súnmọ́ bíi kásánrùn ní movie industry, tó bọ́ síta wá sọ lórí ìkànnì Instagram handle rẹ̀ lọ́jọ́ tàná. Lání ká sáré kánmọ́ káwa mú bá ẹ̀yin olólùfẹ́ wa, kẹ́yìn náà lè tẹ́tí sí i àti pé kẹ́ ẹ lè mọ̀ bó ṣe ń lọ yìí o pẹ̀lú condition tí Taiwo Hassan, ìyẹn Ògògó, olólùfẹ́ wa ní wà tọ́. Èyí ni ààbọ̀.